Aláròye máa wí o. Aláròye máa wí o. A kì í torí gbígbó ká pàjá máa wí o. A kì í torí kíkàn ká pàgbò máa wí o.
Ọ̀rọ̀ tí Mákindé sọ sí Tinubu yẹn, tó bá jẹ́ni tí kì í ṣọ̀kan nínú àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Ààrẹ Bọ́lá Tinubu, tí wọn ò sì ṣàtìlẹ́yìn fún un lásìkò ìdìbò tó kọjá ló sọrú ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé sọ yẹn ni, àwọn ọmọlẹ́yìn Tinubu ò ní kó mórí wá kó fọrùn sílẹ̀ ni. Ọ̀rọ̀ burúkú tí wọ́n sì ti máa sọ sí ò ní ṣe é gbọ́ sétí. Bẹ́ẹ̀ òdodo ọ̀rọ̀ ló sọ ọ́ nípa ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ tí Tinubu ti lérí pé òun yóò dá sílẹ̀ ni. Mákindé ní gbogbo ọ̀nà táwọn aláṣẹ yìí fẹ́ẹ́ máa gbà bí ìfàkókò ṣòfò lásán lòún rí i sí. Tinubu ti gbégbìmọ̀ kan dìde, ìgbìmọ̀ náà sì ní káwọn gómìnà kọ lẹ́tà bóyá wọ́n fọlọ́pàá náà lọ́dọ̀ wọn àti bí wọ́n ṣe fẹ́ẹ́ ṣe é. Mákindé ní gbogbo èèyàn ló ti mọ̀ pé kò sóhun tó lè gbà wá sílẹ̀ lásìkò yìí ju kí gbogbo ìpínlẹ̀ lọ́lọ́pàá tiwọn lọ. Ohun tí wọ́n lò láti kojú wàhálà ètò ààbò tó ń bá wa fínra lásìkò yìí nìyẹn. Láti ṣẹ̀ṣẹ̀ máa wá gbégbìmọ̀ kan tí ó máa kiri Nàìjíríà tí wọ́n máa béèrè pé ṣẹ́nìkan fẹ́ tàbí kò fẹ́, bí ẹni tó ń fọ̀nà sílẹ̀ tó ń tọnú igbó kiri ni. Ó lóun ò ráàyè irú ẹ̀ ń tòun o. Bí Tinubu bá fẹ́ẹ́ gbọ́, ọ̀rọ̀ gidi ló tẹnu gómìnà náà jáde yìí o. Ohun tó fi jọ́rọ̀ gidi ni pé ọ̀pọ̀lọpọ̀ olórí ìjọba ní gbẹ́tò gidi tó dáa fáwọn èèyàn kalẹ̀, ṣùgbọ́n bó ti ń gbé kalẹ̀ làwọn kan ti rò pé tòun náà ò ní ṣàwọn láǹfààní kan. Ibi tí wọ́n sì ti ba kinní ọ̀hún jẹ́ ni wọ́n ó máa wá. Ọ̀nà tó sì yá jùlọ láti bá àwọn nǹkan wọ̀nyí jẹ́ ni gbígbé kọ́mítì dìde. Kọ́mítì ni ó bẹ̀rẹ̀ àrìnkiri tí ó máa fòní jókòó, tí ó máa fọ̀la jókòó, tí wọ́n ó máa náwó, tí wọ́n sì máa láwọn ń bẹ́tò náà bọ̀. Bá ààrẹ tàbí gómìnà tó bá gbé kinní náà kalẹ̀ ò bá múra, kò sí kinní kan tí ó rí ṣe sí i títí tásìkò rẹ̀ ó fi pé. Àwọn kan ti rí i pé ohun tó dára jù ní Tinubu fẹ́ ṣe, ṣùgbọ́n àwọn kan ti mọ̀ pé kinní náà ó gbàgbára lọ́wọ́ àwọn, nítorí kì í ṣolórí ọlọ́pàá Nàìjíríà nìkan ló kù tí ó máa pàṣẹ fáwọn ọlọ́pàá káàkiri mọ́. Àwọn gómìnà náà láwọn ọlọ́pàá tiwọn tí wọ́n lè pàṣẹ fún, tí wọ́n ó yan kọmíṣánná tiwọn, tí wọ́n sì lè rán wọn síbi tó bá wù wọ́n. Èyí ni pé ìjọba àpapọ̀ ò ní lè fagbára àwọn ọlọ́pàá ẹ̀dàbòrú ìpínlẹ̀ kan tàbí sọ pé ohun táwọn ọlọ́pàá yóò ṣe lásìkò òbò kan nìyí. Bẹ́ẹ̀ ni wọn ò ní lè fọlọ́pàá wọn halẹ̀ mọ́ gómìnà tó bá wà lórí àga. Ju gbogbo ẹ̀ lọ, àwọn ẹ̀máyà àtàwọn olóṣèlú òkè ọ̀yà kan ò ní jókòó síbì kan kí wọ́n máa ráwọn ọmọ wọn nìkan sínú iṣẹ́ ọlọ́pàá ọ̀hún mọ́. Ohun gbogbo yóò yí padà pátá. Ó lójú àwọn tínú wọn ó dùn sílé yìí nígbà tí wọ́n mọ̀ pé kinní náà ó dágbára àwọn kù pátá, ìyẹn tí ò bá gba gbogbo agbára náà kúrò lọ́wọ́ wọn. Àwọn yìí ò lè jáde sí gbangba láti sọ fún Tinubu páwọn ò faramọ́ ohun tó fẹ́ẹ́ ṣe. Ọ̀nà tí wọ́n lè gbà náà ni láti máa dètò náà rú títí tíjọba rẹ̀ ó fi kógbá sílé. Nídìí èyí, Tinubu fúnra ẹ̀ ló wáá yẹ kó fura. Ìfura kan ò sì sí ju pé kó ṣe kinní náà pàápàá lọ. Kì í ṣàwọn kọ́mítì kan ló gbọ́dọ̀ dá a dúró. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ àwọn aṣòfin ni. Gẹ́gẹ́ bí Mákindé ti wí, inú ìwé òfin ni kinní náà wà. Ohun tófin sọ ni pé ìjọba àpapọ̀ nìkan ni ó máa làwọn ọlọ́pàá. Òfin yìí náà ni wọ́n ó yí padà lẹ́sẹ̀ kan. Pátìjọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ ló lẹ́tọ̀ọ́ láti dọ́lọ́pàá sílẹ̀. Ó ti tán, kò jù bẹ́ẹ̀ lọ. Nídìí èyí, ìpínlẹ̀ tó bá fẹ́ yóò dọ́lọ́pàá tiẹ̀ sílẹ̀, èyí tí ò bá sì fẹ́, tó bá ti gbà pọ́lọ́pàá ìjọba àpapọ̀ tóun, kò sí wàhálà ńbẹ̀, kó máa kó nǹkan ẹ̀ pa á. Ṣùgbọ́n ó dájú pé gbogbo àwọn ìpínlẹ̀ tí wọ́n ti dẹ́ṣọ̀ọ́ aláàbò sílẹ̀ tẹ́lẹ̀ nílẹ̀ Haúsá, nílẹ̀ Yorùbá àti nílẹ̀ Ibo ò ní dààmú jìnnà tí wọ́n fi yáwó ẹ̀ṣọ́ wọ̀nyí sọ́lọ́pàá tiwọn pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ tó bá yẹ fún wọn. Nítorí bẹ́ẹ̀, Tinubu tàbáwọn ọmọlẹ́yìn ò gbọ́dọ̀ gbọ́rọ̀ tí Mákindé sọ yìí sódì rárá o. Kó yáa mú un lò, kóun náà tètè mọ̀ pé gbogbo aláǹgbá ló dakùn délẹ̀. Àwọn tínú ń run wà nínú wọn. Kó má jẹ́ kí wọ́n bètò dáadáa yìí jẹ́ mọ́un lọ́wọ́ o. Àsìkò rèé láti gba Nàìjíríà lọ́wọ́ àwọn adánidúró dòńgbèsè. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.
Aláròye máa wí o.